Máa bẹ̀. Wọ́n máa ń ṣètò lórí Instagram, lórí Facebook, lórí TikTok, Àdùnní the bloggers Púpáyẹmí. Ìwọ kan lórékè lẹ́wà,
Susu Ola Ahmed, stop doing like Ogbanje. Susu Ola Ahmed, stop doing like Ogbanje. Your comment is here. Is on YouTube too. Stop doing like Ogbanje. Michael Abiodun Ekasun. Stop doing like Ogbanje. You are here on YouTube, you are here on TikTok. Bóun ló ṣe jẹ́? Good afternoon, guys. Happy weekend. Ẹ jẹ́ n wọ socks kẹsẹ̀ má máa tutù. Happy weekend, guys. Ṣàlàfíà la wà. Michael Abiodun, ẹ káre o. Ṣẹ gbọ́, ẹ káre. Bombay person, my darling brother, thank you so much. Àmọ́ra wa o, tá bá ríra wa. Ṣé wàá pa?
Àdùnní the bloggers kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
David Oshilaja, akú tìyàwó KWAM1. KWAM1 yìí o.
Òrékelẹ́wà, akúrú yẹjọ́.
Ọmọyẹlẹ Adégbèrú, how are you? Tiffany, how are you? Good evening. Adébùkọ́lá Adébọ̀wálé, Ayọ̀bámiṣe, good afternoon, guys. Mi ò ní pẹ́ o, mo fẹ́ lọ sí store.
Ètò lóríṣiríṣi lórí Twitter.
Samuel said, "Auntie, I don convert to Muslim. Make better thing follow me o." Hey, it's your choice. Nobody, you should not feel bad for your choice.
Tẹ̀síwájú Àdùnní.
Religion is man-made anyway.
Bí wọ́n bá dìtẹ̀ kọ́kọ́ rẹ̀ pàtàn kiri.
Just be good. That's my own. Ẹ káàsán, guys. How are you?
Àwọn tó fẹ́ kọ́ láwọn máa pọ̀
Okay, this is your best color. Eh.
kó má dópin láyé rẹ̀.
Òun lọ́wọ́ mi bá ní.
Bá bínú kí wọ́n ṣá máa
Olúṣọlá owó ẹ̀yẹ. Ah, you know what?
tẹ̀kọ́lá ẹ̀ máa.
Let me tell you about Facebook when you are live streaming. When people start coming in, you don't get to see them the way they come in. So it is not as if some things are done deliberately. So apologies for that, okay? Apologies for that. Good afternoon, guys. Oyewole Awe, Ọmọláyọ̀ Dúrótóyè, Benjamin, Sonny. The weather is good, but it's going to be very, very cold on Monday. So I greet every one of you on YouTube. Jester Roy, did I get your name? Unique PL, how are you? If I miss your name, it is not deliberate, okay? So I'm not doing anything deliberate. You never see me on TikTok. Mi ò ṣe TikTok lẹ́nìí. In fact, Bombay person ló drag mi jáde. Bombay person, òun ló yẹ kí n bọ́ta. I told him, I said I'm not in the mood for show. He was the one that encouraged me. You know, we people that come out to encourage people, they need encouragement too. There are times that you feel like, Bombay person, aunty, ẹ dìde, ẹ bọ́ta, ẹ bọ́ta jọ, ẹ bọ́ta jọ. I said I'm not in the mood to get up from my bed. Kí ló ń ṣe yín? Ah, ẹ dìde, aunty, ẹ dìde, ẹ dìde. And here I am. So thank you. Ẹ bá mi sọ thank you fún Bombay. Òun ló yẹ kí n bọ́ta o. Mo ti ní mi ṣe show lẹ́nìí. Then I keep telling you guys, I'm going to leave Facebook live streaming. I am still coming out once a while on Facebook. Go and subscribe to YouTube. YouTube is the same thing as Facebook and it is free. Subscription is free. You are not paying a dime. Okay? You're not paying a dime. Ẹ dúró, mo fẹ́ block èèyàn kan lórí YouTube. You're not paying a dime. Okay? Subscribe to YouTube so you can catch me up there. Ẹ bá mi kọ́kọ́ kí the Bombay person.
Ẹ bá mi sọ pé ó ṣe òun ló yẹ kí n bọ́ta o. If not for Bombay person, I won't go. I won't come out. Anyway, thank you everyone. Good afternoon and good evening at your end. I want to believe it's afternoon here. It's about 4:28. So good afternoon, guys, and thank you for joining me. My name remains Auntie Aduni. But today we are not talking about pastors. I have like two topics to treat on pastors. I don't know if I'm going to make it live stream or I'm going to record. One of it is development on a Mercy Chinwo and the manager. I want us to talk about it. I want to explain some things for you in that video, in that their saga that is still going on. It goes still scatter well, well, but make we dey wait. Then I want to talk. I put a topic, like three topics. I said, which one should you talk? So we are talking about KWAM1 now. I won't stay long, like I said. So somebody should be my timekeeper. Once it's quarter after fifth, after five, please let me know. American time. That is like 45 minutes from now. Teresa, how are you? Yayi. Let me know once it is 45 minutes from now. Somebody should please be my timekeeper. Okay. So we are talking on KWAM1 and the wives today. The drama that is good that went on today at the burial ceremony of his... They have not done the ceremony anyway. The burial of his mom today. Because it's relationship issue, that's why I'm treating it. And we will talk on, I put up another post. I said, there is something, I said some, we will talk about how pastors have destroyed a lot of women. I'm going to talk about that video because it's one of the things that I'm very passionate about. It is one of the things I escaped from pastors, so I'm going to talk about it. But maybe most likely I make it a recorded video. I do it live when I come back. I need to go out anytime from now. So this afternoon, oh, make we switch to our own language so that the show go sweet. Now, so I begin see video where they send to me. Awu Alata, how are you, my darling brother? Folake Flaky Fudge, Ìjọ̀gbọ̀n Facebook. I always love your update on relationship. You are very, very real. So thank you and welcome. Thanks for joining me. So make we talk on the drama of KWAM1 and the wife today. I'm talking about it because it's relationship issue and because it concerns us women. Okay, that is why I'm treating the topic. So today we saw KWAM1, the mother passed away, and today is the burial. They are still going to do the real party proper. Okay, àlàáfíà ni gbogbo ilé wà. Thank you, Anjola. So they are still going to do the party proper. Whether the drama wey you go see for party proper. Wọ́n ní they say as Sunday go be, na from Saturday we go know. So at the burial, na so we begin see drama, different drama. Two of them, we know KWAM1 has two wives, at least. One is living with him, which is Emanuela. We all know, we are Nigerians, so we know. There is no need going back and forth. Me is lórí TikTok. So, Emanuela is the one living with him. Is the last wife he got married to. And when he got married to the woman, we say, we hope, say, this will not be the, I mean, this will be the last wife. Because we all know Wasiu, KWAM1. Baby mi show color rẹ, kájọ máa rock. Baby mi show color rẹ, kájọ máa rock. Àjọ máa lògbà yí pẹ́ o. We are all familiar with his song. Bọ̀bọ́ no go die unless tó bá darúgbó. Bọ̀bọ́, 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 bọ̀bọ́. Bọ̀bọ́ no go die unless tó bá darúgbó. Bọ̀bọ́. Fọlá Naija ṣàlàáfíà ni. Anyway, he married a new wife like 3 years ago. Yes, yes, ke. Before he married that wife, Emanuela, Titi Masha, Fathia, aya mi Fathia, alálùbáríkà, aya mi Fathia, alálùbáríkà. Somebody say how many wives? Ah, Wasiu get plenty wives, but the existing one, we have two. Where they bring eyes, I mean face out now and still associate with him publicly. Those at, that is Emmanuela and Titi Masha. Na Titi Masha Fathia e sing for. Titi Masha is always going to party with him. Adébísí ìwọ ló mọ̀, ẹ̀yin náà lè máa sanwó studio. He's always going to party with him when the going was good. He married Titi Masha legally, then do registry. Before Titi Masha, he don get many wives like Jemila, like Wendy. Ẹ bá mi lùlù Wendy o, lè wáńdé o, gàngàngà gàngà gẹ̀ǹgẹ̀gẹ̀ gẹ̀ǹgẹ̀. Ẹ lùlù Wendy yé wáńdé o. Wendy dey there, he sing for Wendy. He sing another one, Sikira to Sikira, Sikiru Sikira, that is another one. He sing for another woman. Ẹ jẹ́ máa bá mi rán mi létí the names of Wasiu wives, make I no forget. As I dey talk, I no come remember them again. He sing for Alpha Omega. Bẹ́tí ẹ bá ń jálé márólẹ̀ o, ọkọ ló ń perí aya o, mi ò pé kó o kú, mi ò pé kó o run o, àbí mọ́lẹ́mọ́ ní tọ́dá làbákẹ́kẹ́ sára mi aya ní fowó ṣe ẹ orí. Na all of them Wasiu get go song for. Làbákẹ́ Kausara òun náà ni mo kọ́ ń sìn. Na all of them e get song for, wey dey get special song. But the ones wey come dey do drama now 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 na Fathia, the second to the last, and the last one wey be Emmanuela. Before he marry Emmanuela, we first dey hear rumour, rumour, rumour say Labake, Jemila, Alpha Omega, dem plenty sha. We cannot even finish counting. E never reach girlfriend yo. Na the ones wey we know we dey talk. E never reach girlfriend. So na so e pack them, all of them. When he was to marry Fathia, I mean Fathia used to be cousin, abi niece to one of the wives wey he marry before. Na so Wasiu damn all consequences. He marry the Fathia, he marry Fathia, he no care. People shout that time. That time social media never really popular. Na city people dey give us gist that time. And encomium, na there we dey read all the gist, gossip. Gossip no be today e dey reign, e go reign forever, especially when you are a public person. So he begin to, he just give, give a damn. He marry Fathia. Fathia wey be niece to one of the wives. And we thought that was the end because we thought he really loved Fathia. He did marriage as in Oloruka registry. Please help me to love and like on YouTube. It's like many people don't know how to do it. I think that is the reason why. There is the button is on the right side. You will see. So just click on the top, then you can start clicking. So as he marry Fathia, we thought that was going to be the end because the way he was carrying Fathia at that time, it was as if he can never let Fathia go. Like egg. When he's at party, now so Fathia go dey rub him face with handkerchief. When he dey sing, he go dey wipe the sweat. He go dey wipe the sweat. And he said go dey sing, Aya mi Fathia, Alalubarika. And before you abuse Fathia, whether because of money, Fathia is from a very rich family. The mother is very rich. And she herself is very, very rich. Okay? But she marry him. He marry him. I mean, who marry each other? They shall marry sha. So we thought that was going to be the end. Like play, like play. After some years, I think about 10 years or so. Now, so we see Wasiu wan marry another woman. We say na lie. He can never leave Fathia. Like play, like play. Wasiu come out. He deny. He say na lie yo. May dem no cause wahala for am o. He no marry another wife o. Like play, like play. Now so we see say dem do wedding. Registry, that one they no do registry. Traditional marriage. Tó mi tìtìtìtìtì tó mi gbogbo gbòòrò. They shall do the my traditional marriage. As they do the traditional marriage, I just dey give you in case you don't know. They are living together. Fathia, whether Fathia pack for house, he no pack for house, we no know. But now Emmanuela, we dey see where they live with KWAM1. Now they living together inside the house. Of recent, people even think say dem go break up because there was this rumor Say Emanuela, e dey go, e dey check Wasiu. What sound is that? Oh, okay. E dey check KWAM1 phone. E put camera for house. Whether na lie, whether na true, we no know. We think say, people think say, me I no wish them evil. But a lot of people think say that way that marriage go break. The marriage no break. They still dey together. As the man, even during Emanuela's birthday on the 1st of January, I suspected something was going on. You know why? I say, e be like say Wasiu, he don embrace Fathia back. But I no post the thing, but I saw it. Wasiu did not celebrate. Somebody said, have you seen any big Nigerian Fuji musician that married one wife? Yes. This guy is married to one wife. Obesere. Obesere is married to one wife. Kí lorúkọ bọ̀bọ́ yìí? Bonsue Fuji. Adewale Ayuba is married to one wife. Okay? No be all of them get two plenty wives. At least I know of those two. So, during Emanuela's birthday, I noticed Wasiu did not celebrate her on his page. I said, ah, ah, wetin dey ṣẹlẹ̀? Why is he not celebrating this lady? But he did a song for her that she posted on her page. Whether na old song, whether na new song, I no know. She sha post it with the song. She celebrated herself. The celeb she was, and I was like, I said something is going on. Something is going on. Something is going on. Anyway, now today we can't confirm say something is actually going on. We thought that Fathia don move on because there was a day she was showing one man. She no show the face of the man. She covered the face. So we thought, ah, abi this lady don move on, you know. But today we found out that he has not moved on. Now, somebody said, hey, Malaika, mi ò fi bẹ́ẹ̀ ṣe àwọn tí mo mọ̀ ní mo dárúkọ yẹn. Those are the Fuji music I listen to. I don't listen to Obesere like that. I listen to KWAM1, Barrister. Those are my two favorite Fuji music. Adewale Ayuba is my one of my favorite, but he's on the third list. Obesere, I don't. There are so many of them, I don't really listen to their music. Okay. So now, so we can't see say, we can't see, begin see video surfacing. A lot of people are blaming Emanuela. One of the videos I will show you, we saw Emanuela sitting on KWAM1's leg, and people are abusing her pé ẹni rí nǹkan re. No, now both of them still steal something. Emanuela ó rí nǹkan he. Fathia ó rí nǹkan he. Na the two of them rí nǹkan he. Na the two of them rí nǹkan he and wọ́n fẹ́ kú pẹ̀lú ẹ̀. Now, we saw video. There was a video where, let me go to the video. Make you look the video before we begin talk. People are blaming Emanuela because she was sitting down on KWAM1's leg. Make una come look these videos o. Can you see? This is Emanuela. This is Fathia by the side. They watch the drama. They watch, oh. They want to enter car here. They want to enter car here. You will see Fathia sitting in the front. Ẹ máa wo. You say don't mind Emanuela. Why? Why tẹ́ni ká má mind Emanuela? Kò ṣe ìyàwó ni. Is she not the wife? Ah. Ṣé kò ṣe ìyàwó ẹ̀? Ìyàwó ẹ̀ ni now. Why is everybody blaming that lady? You know me. If first wife do good well, I go talk. If second wife do well, I go talk. We are not related to any of this, but let's be objective.
She's the wife of KWAM1. She's the one in the house. If you like, say she's doing too much. You say she's doing too much. So here, watch another video.
Ìwà Aláàjì bó ṣe ń ké.
Watch this video. Watch another video. Watch this video. KWAM1 is crying here. You all know that he's very close to the father, mother. Okay, so it's expected. The mother is old, but he's very close to the mother. He is crying here. Watch. Watch what Titi is doing here. Kí n ti Titi àti máa nù lójú. Now for one prick. When he said all for one prick, yes now. See Titi now. You see her? Ṣé ti rí? Màá wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ti rí? If you could, where I was watching that video, there was another place I was watching the video very well. While Emmanuel and Titi was trying to clean the face, Wasiu was moving her hand back. Ẹni sùúrù. Owú ni Àjàdí Ọlájùmọ̀kẹ́, ẹni tó lọ nu ojú ẹ̀ ń kọ́, kí ló kàn láti nu ojú? This is somebody, ẹni sùúrù, ṣe rí àwa obìnrin, ẹni sùúrù, àwa obìnrin la máa ń fún ọkùnrin ní ààyè. We are the one that give men the chance to treat us like rag. This is the same man. When Titi Marshal lost her father or somebody, I can't remember now, they were doing burial. KWAM1 was there. He went for that burial. They now said this Titi Marshal they was now trying to get close to Wasiu. KWAM1. When I say Wasiu, it is KWAM1. That was after he married Emanuela. She was trying to get close to Wasiu. That is Titi. Wasiu now tried to move away. There was now one old woman that said, oh, so because ìyẹn ò bímọ, you somebody said she had three children for him now. Okay, Wasiu knew that she knows that this lady has three children for him. Why did he leave her? Ẹ dáhùn. Why can't Wasiu think of the children when he went to marry Emanuela? So because somebody has a child, it means that man loves you. Abi? So anyway, don't let's get distracted. So it was at that party that they were having for Titi's daddy. There was this now elderly woman that said, "Fàyàwó ẹ̀ mọ́ra now. Move your women, you will move your wife close. After all, she has children for you." This man did not embrace her. This woman refused to embrace her. The kind public embarrassment. Abba. God bless you, Olórí. Ilé olórogún ọgbà wèrè àbọ̀gbà wèrè. I said before the women know, they will start behaving like somebody that is coin coin. Èwo ni competition publicly for a man that has once displayed, for a man that has once embarrassed you publicly? Tó ti embarrass ẹ publicly. Number one, ó fẹ́ yàwó mi lé ẹ. Number two, ó embarrass ẹ níwájú gbogbo ayé. Èwo lójú ayé? Èwo lójú ayé? Are you going to tell me you still love him? Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe. Ó wá mú handkerchief. She started cleaning the face, cleaning the face. So what has this lady done? Tó bad. Fathia kini Emanuela. After all, there is nothing in a jeje Emanuela sit down. Wey Titi Marshal say he wan marry am. Na jeje Emanuela sit down. Wey KWAM1 say he want to marry KWAM1. Emanuela, KWAM1 no say Titi Marshal has three children for him. And despite that, he went for another woman. Abba. So are you still telling me wípé ó yìí love wọn? Abo, or look, when a man has many wives, that man does not love anybody. Stop deceiving yourself. A man with multiple wives does not love anyone. A man with multiple wives love himself and himself alone. A man with multiple wives is looking out for himself.
Not for anybody. Ẹ yé tanra yín as women. Ah. A man that know you have, he knows that you have children for him. Kò ro tàwọn ọmọ, he's not even thinking of the children. And in the public, they were telling him, they said, "Embrace your wife now. After all, ìyàwó ẹ̀ ṣáà yìí ni." After once you have to be introduced by somebody that should acknowledge you, o ti fail. O fail as a person o, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Once you have to be introduced to somebody that should acknowledge you. I hope you understand it. It's like somebody has to tell my child and say, "That is your mommy now." No, it is my child that will tell people that this is my mother. Right? It is my child that should tell people this is my mother. It is not somebody that will introduce me to my children, introduce me to my children. I hope you get it now. He did it for Emanuela. He did it for Titi. The Emanuela's embarrassment was when they were at a party. Emanuela was trying to kiss him. Na so the man carry eyes comot. Na lie, na juju Emanuela use for him. Na you follow Emanuela go do the juju. Olukayode Noel, you said you disagree. A man with multiple wives has a favorite among the wives. Okay, and he will keep changing. He will keep changing. Okay, now you say a man with multiple wives know the favorite. Who is the favorite among the two? I'm waiting for your comments. Who is the favorite among the two? Both the legal wife, both the traditional wife. Ẹ bá ní legal, ẹ bá ní traditional. Àti traditional àti legal, both of them are wives. Now tell me, between the two, who is his favorite? Because he's back to Titi Masha. Wasiu ti gba Titi Masha padà. That was why he did not celebrate Emanuela during her birthday. Who is the favorite? I'm waiting for your comments. Ta ni favorite nínú àwọn méjèèjì? God bless you, Samuel Ade. Samuel Ade said, "Does KWAM1 look like someone you feel use juju for? Our people with superstitious belief." KWAM1 gan fún rẹ̀ gúdúgúdú tí ò túra lẹ̀. Wọ́n lò jùjú fún ní gbogbo àwọn ìyàwó yòókù ń lọ. Ní gbogbo àwọn tó ti lé lọ.
I just be, that's you matching with me.
Yes.
Ah,
Thank you, Angel. I love you.
love you too.
Tí bàbá mi ṣe, mo mọ̀ pé ó yẹ ṣe dé.
What?
Coffee.
Okay.
No, oatmeal. Mi ò tí ì jẹun.
Yeah, like why you didn't? Did you drink that?
I did. Bóyá òyìnbó ebi ṣẹ̀ṣẹ̀ wà fún mi.
Okay. Do you want strawberries on it?
Oh, you bought?
The boy.
Okay, yes, instead of apple. That's fine. You can't say, "Oh, only him knows." Mo ní Wasiu will love anybody. Wasiu does not love anybody. And you see those two women, ṣé dáwọ́ yẹn ọkùnrin, ẹ máa ń deceive ara yín. Men, you can deceive yourselves. You see those two women, both of them, kò sí ìtò nífẹ̀ẹ́ Wasiu. Stop deceiving yourselves. They only love the fame that comes with his name. None of those two women ló love ẹ̀. You know why? They are in severe pains. Those two women are in severe pains. And that is why gbogbo nǹkan tó ń ṣe yẹn, you think by the time they start looking at what they are doing publicly, when they go back to their house, they will be happy? You think by the time they go back home, táwọn obìnrin bá lọ sílé, let me drink some water, they will be happy with themselves? They are not happy. Ẹ yé tanra, a máa ń like ká máa tanra wa gan o. Wasiu, thank you. Wasiu does not love anybody. By the time a man is going for second wife, third wife, he has fallen out of love.
With the wife tó fi sílẹ̀. By the time he goes for another one, he has fallen out of love from the one tó tún fi sílẹ̀. Hello? Embracing Titi back is for the children. Hello? It's not for love. And if you think Titi loves him, you are deceiving yourself. They don't love him, but they are just living by what is available. Women most times go for availability. Money availability. Availability. They are going for availability, not for love. And those of you that are castigating Emanuela, that Emanuela sat on his leg, ẹsẹ̀ ọkọ ẹ̀ ni, àbẹ́sẹ̀ tèmi ni kó wá jókòó sí. Some people said it was Wasiu that drew him close. It says a lot. If clips la yìí rí, we don't know the drama that really went on. Gbogbo drama tán ṣe ń bẹ̀ yẹn. Ibi tó ti jókòó sí lẹ́sẹ̀ lélẹ̀. Ní òun gba ẹ jẹ́ kí n wo láti ìbẹ̀rẹ̀. Shoot, sorry. Okay, ibi tó ti ń kéyàn lélẹ̀. Àǹtí Yẹ́misí, ẹ káàsán. Ṣé ti rí? Ṣé rí Fathia? Ẹ rí wípé ibi tó ti ń nù lójú leléyìí. After yẹn ni Wàsíù fa Àjíkẹ́ mọ́ra, àbí kí lórúkọ yẹn ń jẹ́? Ló fà á mọ́ra, ló ní kó wá jókòó. Wàsíù is only looking out for himself. Ẹ̀yin people, somebody said, "I disagree o, Oni loves all his six wives." Really? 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 How do you know he loves you? Ṣé ẹ rí, a máa ń tanra wa. Ẹ wà Àjíkẹ́ náà, Àjíkẹ́ náà ló ń jẹ́ kẹ́ ẹ. Ó yá gbójú gbére. I am still the one living with him in the house. I am still the kinní kan. Carry me lásán lọ́jọ́ ń ṣe. Èkan ń ṣe, one of them is doing, "I am the mother of his children." The other one is doing, I'm the wife in the house. Ilé olórogún ọgbà wèrè. Èmi ò nílé olórogún báyìí o. But for where you are looking for where to see correct drama. Who is saying your daughter voice is very sweet? Can we be friends? You live in Boston. With my daughter. Ẹ gbà mí. Orí social media lẹ ti fẹ́ toast àwọn ọmọ mi. Don't distract me o. Okay, she told Titi to sit on his legs too. Titi said it was fine. Ahẹ́n. Bóyá Titi ń wò wípé ara Titi ń gbóná ni. You cannot ask Àjíkẹ́ to sit. Me sef come and sit. Òun ni Titi ò ṣe gbà. Àjíkẹ́ rọ́pò. They don't live together. Who? Kò bá kíní gbé, he's not living with Àjíkẹ́. Somebody said, "I know because Oni six wives are always parading together." Lórí irọ́. Ẹ máa tanra yín. Ẹ máa tanra yín. Ẹ bá tanra yín tán kẹ́ jẹ́ ká gbọ́. She refused. Okay. Mi ò tí bí mi ò rí yẹn. Or mi ò wo dáadáa débẹ̀. Bóyá mi ò rí dáadáa débẹ̀. Ẹ jẹ́ àtúnwò. Èyà. Ó love mama ẹ̀ gan. He's so much in very close to the mom. I saw the one with car where Titi sat in the front. And you know what? Titi sitting in the front is the right thing.
My mother wanna be like me so bad. She wore the same sweater I wore.
You said what? What did you just say now?
Look.
Come on. Ẹ má bínú ọmọ mi tí wá ní get out, get out of here.
She wanna be me so bad.
All you wanna be me. Wọ́n kọ́ lórí kájọ rà èmi ni mo máa ṣọ tó ló fẹ́ ra rú ẹ̀. Can you see this, my daughter? Ah. Oh my God. You know what? Titi sitting inside in front of that car is the right thing. Àtọjọ́ táláyé ti dáyé, as long as the ìyálé is still in the life of the man, When they want to sit, the ìyálé is supposed to sit in the front and the wife will sit at the back. Bó ṣe ń ṣe nìyẹn. Ìwọ tó ò bá lẹ́mìí wàhálà, má tẹ̀lé, má tẹ̀rí sí ilé olórogún. It is how it is done. I have not experienced ilé olórogún. As in me carry myself enter ilé olórogún. I said I will never do it, but I grew up in ilé olórogún. So what do you mean I don't have experience? I grew up inside ilé olórogún, and that was why I said, me o, as a person, I will never do orogún. If I should do it, maybe when my children were small, I said if I find myself there, I will be patient to take care of my children because I don't want to do, unfortunately, either I want to do it, I don't want to do it. I ended up taking care of my children alone. It wasn't what I planned. If not for children, me, I will not stay inside ilé olórogún. You know what? There is nothing called love inside ilé olórogún. Ẹ̀ ń tanra yín ni, kò sí nǹkan tó ń pè nífẹ̀ẹ́. You said you and I will do the same thing inside ilé olórogún. That is for people who choose to be in ilé olórogún. It is not everybody that wants to be inside ilé olórogún. Ah ah. Is it everybody that wants to be inside the polygamy? Something I witnessed and I grew up it, that I saw the pros and cons. At the end of the day, it comes back to that man. Now that one I will come sit down put. The women, they don't even love the men. Man, after some time. Now that one will come find myself inside. Look, oh, my darling sister Mary Ann, it is not every woman that wants to be inside ilé olórogún. Not every woman. Why do you think some women say, since it has become ilé olórogún, let me just go and leave you? I don't want to be inside this wahala. So all these things that you saw, you thought these women are doing it normally. You think they won't feel the pains of what they have done? You think they will not get home and start thinking? They will not get home and be depressed and sad. Abba, òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù. Ta ló sọ pé one man's house is ọgbà wèrè? In what way? Àǹtí Yẹmisí. Báwo ni ilé one man's wife ṣe jẹ́ ọgbà wèrè? Maybe the one man's house tó yẹ pé tó bá ń jà, that the husband and wife are fighting and all that. Ta ni competition? Unhealthy competition. This is unhealthy competition for Gbola. This is nothing but unhealthy competition. Who wants to go through unhealthy competition? There is nothing healthy about this. I, papa, me, oh, me, I don't know of others. Go and look at, there was this video of Okoya that had his birthday recently. As old as that first wife was, go and look at her countenance in that video. You tell me she's happy. Ó gba kádàrà wípé ogún tó wà nílẹ̀ yàjọ máa pín ni. Most people who stay in Olórogún, they stay because of the whatever is on ground. Many stay because of what is on ground. That is why you will see a poor man. A poor man does not last with ilé olórogún. Tó bá dé stage kan, àwọn ìyàwó wọn máa ń lọ. The only place you will see a woman tí wọn ò ní lọ is where there is correct money and fame. This one is for nothing but fame. Ask every woman if they can be sincere with themselves. If every woman can be sincere, let them put them in a place, in a private place. Every woman tó ń gbọ́ mi, àti tó wà nílé olórogún ni o, àti tó dá wà ní. Either you are in ilé olórogún or you are not in ilé olórogún, let them open your mind. Speak it out if you want to be truthful for yourself. You cannot tell me if you are given another opportunity, if you are given a chance to rewrite your story or to choose another life, that that is what you will choose. Mi ò tí ì rí obìnrin yẹn. I dare that woman to come out and say, "Yes, I chose ilé orogún and I prefer ilé olórogún." If they carry you If they can open your mind, your heart, your inú gangan, tínú bá ṣe ṣí bí igbá. Ah, ilé olórogún làwa ti jáde. We grew up there. We saw what was going up there. We witnessed a lot of things there. It is not a thing I prayed for myself. And I always say it. Brian Pretty, I just saw your message. I will attend to you when I'm done. I always say it. Ilé olórogún mi ò lè báyàn ṣe. Mi ní kéèyàn má ṣe o. I am not saying people should not do it. But èmi mi ò pray fún. The day I find myself there, ká ní mo ìlà àwọn ọmọ tán kéré, my what I used to think in my mind pé ọjọ́ tí mo bá bára mi ń bẹ̀, ọjọ́ yẹn ni mo máa detach emotionally from that man. If I stay there to take care of my children kan fi dàgbà, tó bá dẹ̀ ti dé stage kan máa kúrò. Kí ni mo fẹ́ jókòó ṣe ń bẹ̀? Kí ni èèyàn fẹ́ jókòó ṣe ń bẹ̀? Unhealthy competition. Very unhealthy. Are you telling me those women wọ́n nífẹ̀ẹ́ ara wọn? Are you telling me those women, if they have a choice, they will not choose another part in life? Are you telling me those women wọ́n nífẹ̀ẹ́ ọkùnrin yẹn with all they have gone through? Àfọkùnrin tó bá ń deceive ara ẹ̀. There are some parts you will take a woman through. She doesn't love you anymore. She's clinging to you because she felt that is the only choice she has. She's clinging for a reason, not for love. Not for love anymore. And these people clinging to him are clinging to him because of the fame. Emanuela is staying put because of embarrassment. Ìtìjú. We all know how she was dragged on social media. She was dragged so much. Ó dàbí ọ̀rọ̀ Mercy ni. Bí Mercy ṣe wà yẹn, Mercy Aigbe, a lot of people are waiting for Mercy. Tí anything bá ṣẹlẹ̀ pẹ́rẹ́ sí Mercy Aigbe, ah, social media máa laná. So as she is, either she's happy, she's not happy, she will manage it. She will stay put. Bí ọ̀rọ̀ Mercy ní ọ̀rọ̀ Emmanuela ṣe rí. It is a marriage of I must not leave. Either I'm happy or I'm not happy. We have seen several clips or videos where Emanuela was treated like a nobody by this same man. We have seen video where he was treated, Titi was treated like a nobody, and you think gbogbo nǹkan tó go through yẹn. Mary Ann, so is my mother dead? You said I cannot sincerely, I cannot experience, I cannot say of the experience. If I grow up there, it's my mom who can explain it. And I talk to my mom, I can call her now. My mother will say, let me call her. My mother will always say, ilé olórogún, Ọlọ́run má jẹ́ káwọn àwọn ọmọdé àwọn ò gbọ́dọ̀ wọlé olórogún till now. She found herself there and she's always saying pé nǹkan tó máa mú ọmọ àwọn jókòó sílé olórogún, Ọlọ́run ò ní jẹ́ káwọn rí. Ẹ jẹ́ ń pè wọ́n tán bá wà online. Wọn máa kọ̀rọ̀ sọ pé mọ́mì, ọ̀rọ̀ ilé olórogún, kí ni feeling yín sí iná? Ẹ jẹ́ ká gbọ́. Hopefully, I pray this thing is on. Ah, 11 ti lù Naija. Ẹ jẹ́ mọ àwòtán bá tí ì pa kíní wọn. Ah, wọ́n ti pa data. Wọ́n ti sùn nìyẹn. Kì í ṣe àwọn, even she's not even the only one that I know. No, it's not even my own experience alone. I have a lot of people that we all grow up inside Ilé Olórogún family. We have many in that our during that our growing up, there were so many Ilé Olórogún, many, many Ilé Olórogún. Hardly will you see a family tí wọn ò ní Ilé Olórogún. It's 11 p.m. Ó dà kan ti sùn. Wọ́n máa ń pẹ́ sùn gbà mí, so wọ́n ti sùn. Màá mi bá gbé wọn pẹ́ gbọ́n nǹkan tó máa sọ. She will always say pé ilé olórogún, àwọn ganan jẹ́ kí n mọ nǹkan tó ń pè ní tó máa ń sọ pé ilé olórogún ọgbà wèrè. Ẹni tí ò bá ní wèrè lórí ò lè ṣe ilé olórogún. Ah, wàá ní ète, wàá mọ̀rọ̀ pa, wàá mète ṣe, wàá mọ àyíníke ṣe, àyínípadà.
Wàá mọ kọ́lọ́fín kọ́lọ́fín oríṣiríṣi. Wàá ní wickedness díẹ̀ gan nínú láti gbélé olórogún. Or else, there is a particular blogger tó máa ń sọ̀rọ̀ ilé olórogún. You think she's lying? There was one of her posts I saw. Ó ní tó bá máa gbélé olórogún, ó gbọ́dọ̀ burú. You thought she was lying. Ó ló gbọ́dọ̀ ní ète lọ́wọ́. Ó gbọ́dọ̀ ní kinní kan. Ilé olórogún is not for somebody that is nice. Ilé olórogún is not for somebody that is doing jẹ́jẹ́ rìndìnrìndìn. Ilé olórogún is not for a woman tí ò lẹ́mìí. Before you can go into polygamy as a woman, I am not saying it is wrong, because that is how a lot of women will become mothers. Take it or leave it. I am not saying it is wrong, okay? But if you find yourself there, o ní láti ṣe kí ni, ní skoinskoin díẹ̀ lórí. O ní láti ní ète díẹ̀ to survive. Is the truth. Tó bá dẹ̀ fẹ́ pẹ́ síbẹ̀, wàá gba ìwọ̀sí oríṣiríṣi mọ́ra àti ìdọ̀tí. Kò sílé ọkọ tí ò sí o, kò sílé ọkọ tí ò sí wọ̀sí o, but àwọ̀sí yàtọ̀ sí wọ̀sí. The day you embrace another woman for your husband, that day o ti di ẹni tó pọ̀ ẹ lè ṣe anyhow. And that was why he was rubbishing her. Ó rubbish Títí, ó rubbish kí ló ń porúkọ ẹ̀, Emmanuela. Ilé olórogún. God bless you, Wálé Adéyẹyè. This is a man talking. Ilé orogún ogun, ilé ogun, ilé olórogún, ilé ogun, competition gidi, eré gidi, wàhálà gidi. Now you are saying it's the same thing with the woman with the wife, the only wife. No, it's not the same thing. If Wasiu has just one wife, he doesn't have a lot of wives. This burial ceremony, the wife does not need to fight for his attention. All she needs to do is to stand by his side. There will not be all this competition going on. There will not be all this, it is me. They must see me. He clean his face. Of course, it's good to clean your husband's face as he's crying. Clean his face. And one is sitting on his leg. Another one wants to sit. Don't worry, I will sit. Another one is fighting for front. There will not be need for that. There will not be need. And know this and know peace. Men will not like me to say this. Men who go into polygamy, they go into polygamy because of the love, because they are selfish. When they say you are selfish, it doesn't mean you are a bad person. It means you are thinking of yourself. Yeah, what me yet to. You are thinking of yourself. A man that goes into polygamy is thinking of himself. It is not thinking of any other person. You want to tell me somebody love you? Ó lọ fẹ́ yàwó mi, ó wá tún pè ẹ́ kó máa pàgbádà. No, he called you back. Òun tó ti lọ fẹ́ yàwó mi tó wá tún pè the other one to come back. He called that one back because he's having issues already. Ọkùnrin tó bá tètè ń fẹ́ yàwó púpọ̀ rẹpẹtẹ, ó fẹ́ kínní kò dáa, ó fẹ́ kejì not good, the third one not good, the fourth one not good, the fifth one not good, the sixth one not good, the seventh one not good, the eighth one not good, the ninth one kó máa lọ, the 10th one ó ti ní issue pẹ̀lú 10th one. And because the world have said a gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ìyàwó mọ́, instead of leaving that one, ó wá lọ embrace yìí tó ti rubbish, ó ní kó máa padà bọ̀. Ìyẹn náà padà mí ní bó ṣe padà, ó dáa kò dáa o, ọkọ ẹ̀ ní o, bàbá ọmọ ẹ̀ ní, kò dẹ̀ sọ́kọ́ ń ta ọkọ wọn lóde lọ́kọ̀lọ́ fi gbé gbogbo ẹ̀ pọ̀n. It is not every woman that can stay alone without a man. It is not every woman that can stay without a man. That one sef look say since I comot where I dey vex sef, I no see pọnran chop. Since I comot where I leave you, to talk to you no dey dey easy. Make I kuku accept you back. You know they be making moves to reconcile them. One day reconcile wọn, and she will be like, make I kuku manage. Some people are sókè ta, ó jẹ́ ya filẹ̀, ó jẹ́ ya fi sẹ́gbẹ̀ẹ́ kan kó ya fi dá gẹrẹwu. Òótọ́ ọ̀rọ̀ ni, because ẹ̀yin ọkùnrin máa ń pàtàkì ara yín tó bá ti rí báyìí. You think the woman is embracing you back because she loves you. She's embracing you back because of yín dá gẹrẹwu ni. That gẹrẹwu is different from love. That gẹrẹwu is different from somebody that will cherish you in old age. That gẹrẹwu Is like a furniture. Ẹ jẹ́ fi dá gẹrẹwu sí ẹ̀gbẹ́ kan. Ẹ má bínú, ẹ̀yin ọkùnrin ẹ wà ń bí. Ẹ jẹ́ fi dá jẹ́ àfilẹ̀ kó fi dá gẹrẹwu. Èjìká làmàyà yerú wọn. Èjìká náà fi irú wọn sí, not here. Torí òun nìkan kọ́ ló wà lọ́wọ́ ẹ̀. Which kind love you want to profess to a man that you know this minute is with another woman sleeping? Kí ló ń tẹ̀yìn obìnrin ẹ̀ kí n láì kékeré, I mean, ẹ̀yin ọkùnrin ẹ̀ kí n fẹ́ gbóòótọ́? And I'm talking as a woman. Instead of you to listen and not deceive yourself, you are vexing because you thought carrying plenty women means that all of them love you. You are deceiving yourself. Wọ́n fi ẹ̀dá gẹrẹwu ni, gẹrẹwu ni ẹ́. If you don't know what is called gẹrẹwu, a toy, somebody paying bills, ó wúlò fún school fees, bọ̀ pé ìfẹ́ ni, na lie, na lie. No let women deceive you say na dem love you. Na lie. Ẹ like kan máa sọ. Manage them, make them stay there so that in old age they will take care of you in old age. Community pọ́nrán lèèyàn fall in love pẹ̀lú. Ah, the only thing a woman fall in love with, where a woman will say, "Yes, I'm in love," is when she's in control, not when the man has multiple women and you now fighting for the person that did not love the first wife, second wife, third wife, fourth wife, fifth wife, sixth wife, seventh wife, eighth wife, nine wife, 10th wife, 11th wife, 20th wife. Father Abraham has many sons. Ṣé ìyẹn ni obìnrin á wá nífẹ̀ẹ́? Ìyẹn ló nífẹ̀ẹ́ obìnrin? You are telling me Wasiu love Titi? Wasiu love Titi? Níbo ló ti love Titi? If he love Titi, that particular day they were telling him that fàyàwó ẹ̀ mọ́ra, nobody needs to tell him. When a man does not love you enough, again, there are signs. Nobody needs to tell him pé embrace ìyàwó ẹni now, fàmọ́ra. The same ìyàwó aya mi Fatia alálùbáríkà, she now suddenly become a woman. Bó ṣe kówìrì yẹn mọ́lẹ̀ ńjọ́ yẹn lélẹ̀ tán ní kò fà mọ́ra, ó fojú gbé bí ìgbà tó kó fojú sọnù dànù ni. Títí náà fi dá gẹrẹwu ni. Ẹyẹ tanra yín. Títí fi dá gẹrẹwu ni. Àgbà ló ń dà yẹn. Ó wá fetí wá pa, ó wá rò wípé because òun àti Emmanuela, they are having issues. Eh? Community prick dey vex for me. Ẹ má bínú, ẹ̀yin ní community something, ẹ má bínú. Ẹ wá bá mi gbé nǹkan sẹ́nu. Ah, mo mà yín lọ store. Ẹ má bínú, ilẹ̀ tí ń ṣú, ẹ jẹ́ ń tanná. Wọ́n lẹ́yìn oní community something, ẹ̀ ń bínú sí mi. Ẹ má bínú, tiyín náà ni mo kúnkún ń ṣe, honestly. Tiyín ni mo ń ṣe, tiyín ni mo ń ṣe náà yẹn ń kó sí mi lójú. Ah. Ṣé tí n bá paná ẹ̀yìn rí mi? Bóyá torí mo sáré tàn, ó ń kó sí mi lójú. Can you still see me very well? Ẹ wá lọ wo competition. Somebody now tell me, imagine at a certain age. Ẹ lọ wo ìyàwó Ọkọya, the first wife. Àánú woman yẹn máa ń ṣe mí ní last birthday tán ṣe yìí o, and it's always the same way all every year. The woman on that day, go and see the way she was looking. Oh, somebody said, "I have seen many cases where," hold on. Ta ló sọ̀rọ̀? Honorable Okete, God bless you. Somebody said, "If I am Titi, with all the public embarrassment, I will not go back. Not as if she's not doing good." God bless you. Kí ló padà lọ ṣe ń bẹ̀? Kí ló padà lọ ṣe? Kí ló fi síbẹ̀ tó gbàgbé? Ṣé bóun ló gbà tó fẹ́ yàwó? Why did she leave in the first place when the man marry another wife? She should have just stayed put. She left. The man embarrassed you everywhere with all your money. With all the money you have. She's doing very well. Go and ask how much she sells her gele. Ordinary gele. Go and ask how much each one of her gele is. Wọ́n wá fojú ẹ̀, wọ́n lọ fojú ẹ̀ rí rádaràda. O rárá dúró kó lo nípò. If I were Titi, yes, he's the father of my children. If I were Titi, you know what I would do? I would go with my own car. Respect myself.
What competition wo ló lọ ń ṣe ń bẹ̀ yẹn? She doesn't need it. Òun lọ̀rọ̀ mi di ọ̀rọ̀ yẹn dùn mí fún jù pé why did she have to do this? Why? She doesn't need this. Ó yá, ẹ jẹ́ kí n ṣe curtain sẹ́yìn. But why? Why is she embarrassing herself this way? Why? Go, káwọn ọmọ ẹ lọ dúró sípò ọ̀wọ̀. She never left, but the man has embarrassed her so many times. Okay, ṣé lè tó tún ṣẹlẹ̀ yìí nǹkan ayọ̀ ni? The way she was embarrassed, or both of them are embarrassing themselves, àtòun o àti Emmanuela ni o. Now, even if she goes back láti lọ padà pókè ó fẹ́ padà, irú nǹkan báyìí dẹ̀ wà now happened as she's going for that program. If I were her, she has the money, I will go carry one escort, join body, and I will do put my sunshade. Ah, mo jẹ́rìí ara mi. I will put my sunshade and stay at a distance. Alhaji, ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra sà. And I will greet people. But to now move close and be doing unhealthy competition, call him nu ojú, fight for seat, fight for this one. Yes, I'm still your wife, but ipò ọ̀wọ̀ yẹn màá dúró síbẹ̀. That ipò ọ̀wọ̀, public embarrassment lélẹ́yìí, public shame lélẹ́yìí now, lórí kíni àti kíni. Even if that man is not paying her school fees, her children's school fees, she can comfortably pay the children's school fees. Ambele tàsí agbumi ò mọ̀ bóyá òótọ́ ni o, bá a ṣe gbọ́, allegedly, as we were told, wọ́n ní ìgbà kan KWAM1 is very good nípa kinní tá à ń sọ yìí. He has gone through surgery bí ẹ̀mélòó, ẹ̀mí ò lè gbé nǹkan púpọ̀ mọ́ bó ṣe wà yẹn, tí ò bá ń ṣe pé bóyá sometimes women, they know they value themselves too. Ah ah, ipò ọ̀wọ̀ náà ń bọ̀wọ̀ náà, ipò ẹ̀yẹ náà ń bẹ̀yẹ. Kaniwa, in fact, assuming Fathia, as she went for that program, ó fún wọn ní bàbá sunshade tó bad, fún wọn ní white lace. Ẹ wo aṣọ tó wọ̀ gan pàápàá, aṣọ tó máa ń wọ̀ nínú shop, ara àwọn shop tó aṣọ tó ń wọ̀ nínú shop ló wọ̀ lọ. Fún wọn ní bàbá white lace. You are the one selling cloths. Màá fún wọn ní bàbá white lace. Mo wà ń bẹ̀ o, I'm still there. I'm representing my children because it's compulsory, she has to be there. I'm representing my children, but I will stay in that place of honor. I won't be fighting for his attention with that woman. Kò, she doesn't need it. Òun ni I feel more embarrassed for her than kí ló ń porúkọ ẹ̀, than Emmanuela. I feel more embarrassed for her because it is because of her, it is because of this same Emmanuela ní títí ẹ Wàsíù tó fi embarrass ẹ several times. It is because of this Emmanuela he has embarrassed you several times in the eyes of the world. So what competition are you fighting for? What competition? What attention? Public attention. Knowing the other woman is there. Knowing the other woman too. Alálọ́mọ́ ni. So àwọn méjèèjì, they are both the people that Ebenezer Obey is singing for. And they are not the only ones. There are still other women tó ń bímọ fún Wàsíù. Those ones might not be there. Kí ni somebody said, I think she mean Manuela. She embarrassed herself. Either she mean Emmanuela, she doesn't mean Emmanuela, she has embarrassed herself. Somebody has humiliated you several times on social media, publicly. Though both of them náà ló ń embarrass o. It's both of them. But some ẹ̀yin àwọn obìnrin gbà mí, we give men, we are the one that give men the mantle, the power to treat us as they want. We ask them to treat us as trash, and they do. And that's why an average Nigerian man does not value Nigerian women. They don't. They don't value us because we don't allow them to value us. We don't allow them to value us. If Titi Masha bó ṣe wà yẹn tó bá rìn nípò ọ̀wọ̀ ní party tán lọ yẹn, it won't cost her anything. It won't take anything from her other than it will even give her more honor. But people will look at her and say, "Ah, I love the way she respects herself." Let Emmanuela be fighting for her attention the way she has been doing. She doesn't need it. Mo like, kò sẹ́ni tí ó mọ̀ pé mo like Títí.
Emmanuela ò ṣẹ̀ mí o, you understand? But I just love her. And I'm not interested in whether she was a niece to somebody or whatever. Ọkùnrin ló ọkùnrin, the way the men will talk into your brain sometimes you will fall yakata. So I'm not really embarrassed, I'm not really blaming her so much. But ìwọ tọ́lọ́run ti gbé sípò ọ̀wọ̀ ní gbogbo nǹkan tó fi ń ṣe ọ̀wọ̀ ló ní lọ́wọ́. Ah. Ìjà wọn yẹn máa serious. Anyway, we are looking forward to the. I ask you people to remind me that somebody should be my timekeeper. That once it's quarter after 5, kẹ́ sọ fún mi, ẹ̀ dẹ̀ sọ fún mi. This is almost 5:30. Eh, nice o, why? I say you guys should tell me once it's quarter after 5. Eh, they saw. This is almost 5:30. Don't get me wrong, o. I am not saying don't do polygamy. Don't get me wrong. I am not saying don't do polygamy. I am not saying the way you do it is not your problem. But when we see something that comes on social media, it is our job, iṣẹ́ tá ti gbà ní, to analyze and ask some questions that why? What is the need for the competition? What is the essence? You don't need competition to shine. You don't need competition to make a mark. You don't need competition to show. You don't need competition to be accepted. Somebody that wants to accept you and respect you will accept you and respect you. Somebody that wants to disrespect you will disrespect you. And once somebody has disrespected you, why can't you just respect yourself? Okay, you did, Dolapo. Ah, I didn't see it. Thank you. Somebody has disrespected you. You will respect yourself. Àti Títí ni o, àti kí lorúkọ Àjíhùn àbí kí lorúkọ yẹn? Àjíkẹ́, is it Àjíkẹ́ àbí Àjí Emmanuela? Both of them no respect ara wọn. Now their competition that they have done, will it stop that man from going? Okay, Emmanuela ṣe competition, Títí ṣe competition. Will it now stop KWAM1 from benching the two of them? The competition they have done. Mo bèrè ni o. Will it make KWAM1 to leave one for the other? KWAM1 at this point is playing games. You know why? KWAM1 mọ̀ wípé he is getting older. And it will be a shame again for him to say he wants to marry another woman. He now embraced the two of them. Bí yóò ṣe, èyí á ṣe. If this one should leave, the other one will still be there for me in old age. And honestly, he has a right to that. But I just pray for him that the game is playing. Game tí Wàsíù ń play yìí, mo pray pé kò ní boomerang lé lórí. I pray this game is playing will not boomerang on top of his head. The game is playing. This game of making these women be doing competition and be a rí wípé pẹ̀lú owó tóun ní, he might end up living alone in old age. Of course, he will have cook, he will have this, he will have that. Amendments tó yẹ kó make kò make yẹ. Ó yìí ń jẹ́ kí people that are of the same age kọ́ máa fọwọ́ orí gbára wọn, kó máa forí ara wọn gbára wọn. Are you telling me those two women like themselves or they love what is going on? I hope Wasiu will do the needful. Kó kìlọ̀ fún àwọn méjèèjì for his own good. For his own good. Polygamy is not for a man that does not have wisdom. A man that wants to do polygamy must be very, very full of wisdom. And that wisdom is letting those women, don't let, once you have two, three women, none of those three women should lay claim to you in public. When you are with them in the bedroom, they can lay claim to you. Olówó orí mi, ọkọ mi, àlè mi, kíní kan mi, kíní kan mi. Let them do it. But once you are now public, tẹ jáde, that all of them are following you. All this nonsense is not necessary now. Lọ́mọ ọdún mélòó? Ní ọmọ ọdún mélòó? At what age?
Làwọn obìnrin ń jà lé lórí publicly. At what age? And you tell me those women are happy fighting over him. Anyway, the way things are going, I will not be surprised tó bá tún fẹ́ yàwó mi, because already ẹjọ́ lẹ́ni, ẹjọ́ lọ́la. It shows that the house is not peaceful. What we saw today, it shows that that is home. Inú ilé ò wà peaceful. Tílé ẹ̀ bá wà peaceful ni, what we saw today will not surface online. He's not man enough to handle them. He's not handling them well at all. And remember, they are of the same age, close in age. Kì í ṣe pé kan kéré tí ò lọ́gbọ́n. Both of them are wise. Both of them are street women. Both of them are society women. And you think the embarrassment they are going through, they are clapping for him? Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Ẹ jẹ́ kí n máa wá lọ. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Wasiu may still marry tomorrow. He has the money. He may marry another small girl like Shade Okoya and Baba Okoya. He has the money to do that. Iná yẹn kó sí mi lójú ni, except I go and put the other one. This is too close to my eyes. If I have to, let me put on the light. Mo dẹ̀ máa stop anyway. Máa tó stop. Mo ti fẹ́ sáré lọ sí store àbí kí n sọ́dọ̀ ọ̀la ni wọ́n ló máa snow lọ́la. Iná tó wà wá tí ní ring light, the ring light is coming into my eyes. Ó ti close mọ́ mi fún mi ojú mi jù. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Igi yóò da ayọ́ níná, tọ̀hún ò da asọ́nù. At the end of the day, it's better, right? At the end of the day, he has the money anyway. He has the money to marry another wife. So he might end up marrying another wife. So let's be expecting another wife, because from what I have seen, I'm not sure he's even enjoying his life. Rádaràda ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. That all those drama they put up yes this today was nonsense. Wọn ò ní ìdí, àwọn méjèèjì ò ní ìdí. Àti Títí ni o, àti tó jókòó sẹ́sẹ̀ in public ni o, àwọn méjèèjì ò ní ìdí ẹ̀. Kò tiẹ̀ fún wọn, kò fún wọn ní ọ̀wọ̀. Okay, you know your wives are close by. Ẹ tiẹ̀ yẹ ká jẹ́ ká gbàgbé competition yẹn. Somebody that has two wives, you took both of them to party, àbí ẹ jọ lọ fún nǹkan program. As they are providing chair for you, èyí tó bá yẹ pé wọ́n value àwọn ìyàwó yẹn ni, they are supposed to provide chairs for those women too. Àbí wọ́n ṣe sọ? Instead of now looking for where to sit. Ah ah. Bó ṣe gbé àwọn ìyàwó ẹ̀ is the way the boys àbáwọn tó ń provide the chair fún ṣe provide náà ṣe gbé wọn. And that was why he wanted to sit. He saw they gave him seat to sit. The women are standing. Ta ló yẹ kó jókòó? Ta ló yẹ kó jókòó? Kò sí chair fáwọn ìyàwó. Òun jókòó. Ó yẹ kí chair wà fáwọn ìyàwó yẹn náà. It will now be like, ó yá wá jókòó sẹ́sẹ̀ mi, come and sit on my leg, come and sit on my leg. Where is the respect for those women? Even from his boys, where is the respect? Bó ṣe gbé wọn. And that is why you see, ṣé àwọn obìnrin tó máa ń ti torí owó fẹ́ ọkùnrin, ojú wọn rí o. Ah, ìwọ̀sí tí ojú wọn rí ló ń lọ wájú yẹn tán ò lè sọ. Especially if the man knows that you are marrying him because of money. Or his own case is more of his fame. Wasiu feels without any woman will answer him. And that is why tó fi ń ṣàwọn obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn. And unfortunately, not every woman can go through this kind of a thing. Ẹ wá ń tira yín mọ́ lọ́rùn. Ẹ ń tira yín mọ́ lọ́rùn. Kò sí pé kán lọ gbé chair wá fáwọn obìnrin yẹn. He's now saying, come and sit on my legs. Bring their chair. Chair mẹ́ta náà máa provide for you and those two women. Ìkan lọ́tún, ìkan lósì. Àyè gbà ni, and that's why you have two of them beside you, which is okay. Ọba ni ẹ́, adé orí ọ̀kín. One will sit by the right, the other one will sit by the left, and they sit by one surround there. Ó wá jókòó, wọ́n ìṣẹ̀ wá ń wábi tí wọ́n máa jókòó sí, ó wá ní kán wá jókòó sẹ́sẹ̀. It's because of what they are gaining too. I am K1's wife. Ìyàwó KWAM1, ìyàwó KWAM1 nínú sadness. Ọlọ́run á bá yín ṣe o.
Ọlọ́run á bá yín ranjú ẹ̀ lórí owó àti fame. Suffering and smiling. Obìnrin mi kàn like wàhálà fún ayé ẹ̀ṣà. Èyí tí bí ó láwọn ọmọ tó bí síbẹ̀ pé ó ṣe ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀gbọ́n dáadáa báyìí, ṣó ráyè fáwọn ọmọ ẹ̀ l'attention? Ìyẹn èyí tí ò bímọ fún Wàsíù tó fẹ́ kú lórí Wàsíù, ìyẹn Manuela o, ìyẹn Manuela olóńbẹ́ni tó bímọ fún ọkùnrin jà. Ó mọ̀ pé òun ni ló ní last year. Ọjọ́ tí Wàsíù bá gbẹ́mìí mi ló máa tó mọ̀. The day Wàsíù would breathe his last, Emmanuela ló máa mọ̀ wípé ò mean anything, o mean anything inside that house. Stop deceiving yourself. All the other women that has children for him, they are there. The one that has children tó ṣí bakery fún, ó wà ń bẹ̀, ó ló ń bá ṣe competition. You are doing competition with somebody that has three children for the man. O ò lè bí kankan mọ́. O wá rò pé o máa ní power jù lọ, o máa ní hold. You can't even stop her from coming to see him. You can't even stop him from coming to see him. I mean, stop her from coming to see him. You can't even stop Fathia from having something to do with Wasiu. Emmanuela kan fool ara ẹ ni. I'm telling you, you don't have a child for that man. And he still have those women, that woman in his life. Ó wá ń jẹ́ kí Wàsíù máa fi ẹ́ ṣe ping pong. Àmà ní rí yẹ̀yẹ́. Where are all your other children? You abandon them. So are you still having time for those your other children that you have before Wasiu? And you don't have not a single one for Wasiu. And I'm sure Wasiu did not want you to have children for him. Ó gbọ́n. Kò fẹ́ kó bímọ fóun. Ó gbọ́n. Ó wá fẹ́ bá, you now want to drag with somebody that has three children. You want to drag with somebody that has three children for a man. Ó bá jẹ́ má tán rẹ̀. You are deceiving yourself, Emmanuela. You are deceiving yourself. In that house, Fathia has more stronghold in that house than you. Because I know Wasiu will not be stupid to do will and put your name there. Wasiu will not be stupid and write your name in his will. That's Wasiu that I'm seeing. Kò lè kọ will kó forúkọ ẹ sí. Orúkọ àwọn ọmọ ẹ̀ ló máa fi sí bó ṣe wà yẹn. Orúkọ gbogbo àwọn ọmọ ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ló máa kọ sí will ẹ̀. Okay, Tutu Ọlá Ahmed, I will respond to your comment, mo ti rí. Come to my messenger so I can give you inside messenger. You know, in all of this, it is Emmanuela that I feel more for, because Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù. Gbogbo all this embarrassment you are putting yourself through, all this dragging, all this competition, unhealthy competition is good, but when it becomes unhealthy, unhealthy competition you are putting yourself through for a man tó jẹ́ pé kò rún ẹ. Wàsíù ò rún ẹ, kò sẹ́ni tí ò mọ̀ yẹn náà. Wàsíù ara ẹ̀ ló wà after, is more for himself. You now think àwọn obìnrin, ẹ jẹ́ ká máa lo brain o, especially you have children before. You now want to go and enter ilé olórogún. You now think the man will forget his other children or the mother of his other children. As long as they are not married to another man, òun yóò ní wọn lẹ, òun ló ní wọn. Wọ́n á yìí máa bára wọn sùn àfi tán bá ríra wọn. Wọ́n á yìí máa bára wọn sùn. Once débẹ̀, always débẹ̀. Law of Okafor ni. You are now dragging with Fathia. You are dragging with Fathia. You are dragging with Fathia. Fathia tí Anjola bread, tí wọ́n ṣe Anjola bread fún. You don't know say Wasiu once love Fathia, ó gbé ayé ẹ̀ lé lọ́wọ́. And that was how many wives ni Wasiu ti fi sílẹ̀ tó embrace padà? How many wives? How many wives has KWAM1 left and take back into his house? None, except Fathia. Except Fathia.
Ló máa embrace, ló embrace padà. So that shows that he has soft spot fún Fathia. Ó wá ń bá Fathia drag, ó wá sokòrò ojú. Ìyàwó yàtọ̀ sí ìyá ọmọ o. Ìyàwó ó yàtọ̀ sí ìyá ọmọ. And you know why? Fathia's children are the youngest for Wasiu. The other children are old. They are having their own families. Women, ẹ la etí yín. The other children are old. They are having their own families already. Fathia children are still young. Wasiu want them close. He wants them nearby. He wants to be seeing them regularly. Kò lè fọ̀rọ̀ Fathia ṣeré. Kò lè fọ̀rọ̀ ẹ̀ ṣeré. That video you are referencing to, that video was asked to be pulled down. Fathia tried to deny it pé ẹni yóò ṣe boyfriend òun. Tí Wàsíù tó bá yẹ kó lọ fọ́kọ míì ní Wàsíù, or probably Wàsíù sọ pé bóyá ó ti ń bóbìnrin lọ, ọkùnrin míì lọ, ó wá embrace ẹ̀ padà. Fathia is still, she's still the same person. She's still the same person. Emanuela, you better don't deceive yourself. Remember, Fathia is still the legal wife. The only legal wife. As far as Nigeria constitution is concerned. Tí Wàsíù bá ṣe pẹ́rẹ́ lẹ́nìí, she has to take charge. Abẹ́ drag ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó lọ báyìí o, àgbàdúrà kú fún un. But that competition you are trying to do, me o, both of you, you don't need it. Àti wọ́n ní o, àti Fathia ní o, you don't need the nonsense competition, right? Unhealthy competition tẹ́jọ́ ṣe yẹn. Kà má ìwà sọ ìwọ. Ìwọ. You are now dragging with somebody tí Wàsíù refuse to let go. Tó bímọ fún three girls, beautiful girls, tí Wàsíù love bàjẹ́. Tá a dẹ̀ mọ̀ pé ó love àwọn ọmọ yẹn bàjẹ́. Ọkùnrin Fathia, àbí kí ló ń jẹ́ Ella? There is this Yorùbá adage that says ẹni tí ọmọ ẹ̀ bá wùyàn nìyẹ́ ẹ̀ wùyàn. Ṣé mo gbà á? Àbí ẹni tá a bá fẹ́ yẹ ẹ̀ la fẹ́ràn ọmọ ẹ̀. Ẹni tá a bá fẹ́ràn ọmọ ẹ̀, àbí ẹni tá a bá fẹ́ràn ọmọ ẹ̀ la fẹ́ yẹ ẹ̀. Did I get that proverb? Ẹ jọ̀ọ́, ṣé mo gba proverb yẹn? Ìyàwó tá a bá fẹ́ lọ́mọ ẹ̀ wùyàn. Yes. A woman that a man loves loves the children. Some people will say not in all cases. Yes, I agree. But in this case, so that is what is playing out. Fathia is going nowhere. Eh? Kí ló lóhùn jẹ́? Kí lórúkọ lady yìí ègè? Orúkọ ẹ̀ máa ń sápá mi. Ella, Fathia has come to stay. Wo ìran yín á dùn wò. Àwa máa wò yín ni a máa analyse. A máa wò yín, a máa analyse. But ìwọ làánú mi ṣe jù nínú situation yìí. Manuela, there are some situations you don't need it to máa save ara ẹ from. What is Wasiu giving you? Oko. Oko àtẹ̀fọ́rí. Rẹ̀mí, how are you jèrè, my darling àbúrò? Wasiu is giving you oko and ẹ̀fọ́rí because that's the only thing I can see he's giving you. O dẹ̀ takú síbẹ̀. O takú síbẹ̀. O ò lọ. O wá dológun pé kẹ́ máa drag mọ́tò. Ẹ drag mọ́tò. Ẹ drag Wasiu. Táyè bá gbà yín ni ẹ fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú ní ibi tán wà yẹn. Bò ojú ìtìjú ò lè jẹ́ kẹ́ ẹ drag aṣọ ẹ̀. Ẹ rọ́pò ẹ, I usually call her Ella. Ẹ drag seat mọ́tò. Wọ́n já ẹ sẹ́yìn. In other words, wí ẹ̀yin la yé ẹ. Ọlọ́mọ ló níwájú. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ìwọ dẹ̀ ló wà nínú ilé. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, Manuela, should go wake your head o. Ojú òní tí wà níṣẹ́ lẹ́yà o. Àníṣẹ́ lẹ́yà o. Àníṣẹ́ lẹ́yà o. Wọ́n wá gbé ẹ sẹ́yìn, ìwọ ló dẹ̀ wà nínú ilé. For them to put you at the back, tí ìyáálé jókòó síwájú.
Bó ti ẹ pé láyé àtijọ́ bó ṣe ń rí nìyẹn, ìyálé ló is the first wife that will sit in front, second wife will sit at the back. That's how they used to do it in the days of polygamy. Bó ṣe wà nìyẹn. Tó fi wá dológun pé wọ́n máa ń káchífù wọn lọ fi ń nù lójú dúró sẹ́gbẹ̀ẹ́ kan. O ní ìdí gbogbo competition tán lọ gbé ẹ sí yẹn, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. O ní ìdí àtọ̀. But of course, grandma yín ló kú, gbogbo yín lẹ gbọ́dọ̀ wà níbẹ̀. But drama tẹ ṣe yẹn ó wà embarrassing díẹ̀. Alright guys, ẹ jẹ́ máa lọ. The Oko is no longer like before. KWAM1 don dey hold with some operation done as dem talk. Yeah, he did some operation, yeah. You are right. They are there for the fame. They are there for the fame. They are there for the fame. Fame no one bẹ fún. Somebody said it's not all about doom and gloom with polygamy. Yes, I agree. It's not all about doom and gloom. Number one, the women there will be able to have children, and they have the man to take care of their bills. Those are some of the advantage of being in a polygamy home. The man is there to take care of your bills. For ẹni tó bá lówó, is there to take care of your children have father. It's not as if you don't have a, and you have a man over your head. Ọkọ wa, is ọkọ wa, is there. So it is not all bad, bad, bad. There are some advantages to it too. Okay. But the only person, the person that enjoys it during early stage is the man. The person that will enjoy it in late stage is the woman. I hope you get it. If you don't get it, forget about it. Ah, kí ló dé? Wetin Ropo do for you? Somebody say Ropo mind no go touch ground. Wetin Ropo do? Daddy wa, ọkọ wa. It has become ọkọ wa. Is ọkọ wa. So guys, màá rí yín o. Okay, somebody text me. Ella is doing all this because of their senior wife. Ìyálé gbogbo, which is Shade Alesh. Shade Alesh báwo? Kí ló kan Shade Alesh pẹ̀lú Wàsíù? Ẹ já mi sí o. Ṣé ká pè yín kẹ́ sọ̀rọ̀? Aproko, when I'm free, you will narrate the story. You know them very well. Èèyàn kan ń já ó ń ṣèké fún mi aproko inside my WhatsApp. Àti Yẹ́mi sí ní daddy ìwà olóko drum èmi ò mọ̀. Make I never go. I want to go to the store before they close. Ó tiẹ̀ ti ń late díẹ̀díẹ̀. I should not go yet. Abẹ́ ẹ̀ máa gbọ́. Facebook say don't go yet. YouTube say don't go yet. Ẹ fẹ́ pa mí ni. Àǹtí tó ń ṣe aproko fún mi, ṣé kí n pè yín? Kí ló kan Alesh nínú ọ̀rọ̀ yìí? Ṣadé Alesh kẹ̀, ẹ gbà mí. Wetin concern Ṣadé Alesh inside the matter? She say I should call her later. I will call my daddy's aproko sister later. She say there is some gist she want to give me. But if you give me gist that cannot be verified, me, I will not come and talk o. You will go to the store for me. I should send money and give you list. So, in polygamy, for early stage, the man enjoys better. Hello, hello, somebody. You glue here. In old age, the women enjoy better. She said, please don't call me on your show. I will talk to you later. Don't call me on the show. I'm not calling you. I'm just joking. Shade used to be Wasiu girlfriend. Ṣé when she was with Alesh, real one Alesh lọ́yẹ́? This drama go long yo. I know she used to be real one Alesh Lọ́yẹ́'s wife. Ìgbà wo ló di girlfriend Wasiu? You are coming from Trump inauguration because Baba Kumuyi is there.
Ṣùkẹ́ máa tanra yín, which Baba Kumuyi? Please ma, don't call me, abeg o. I will talk to you later. No wahala, á sọ̀rọ̀ later. Màá gbọ́ gist yẹn later. I don't believe Alesh, Shade Alesh, but I can't say. But all I know is that Shade Alesh used to be real one Aleshinloye's wife. I know there was a time they broke apart, then they came together again. I don't know when he now became his girlfriend, when she became his girlfriend. So I don't know about that. For real, for real, I don't. Even though I know most of these celebrity people, at least to some extent, I know one of them that used to give me updates on them. I've never heard of this. This is the first time I'm hearing about it. And I know they used to be close to Wasiu. I know they used to be close. Somebody said, "I wonder what energy these men have to keep up with multiple women." If a man will have a wife in the house and can have multiple girlfriends outside, it's almost the same thing. It's almost the same thing. Yeah. Ah, àwọn aláta ilẹ̀ comment orí YouTube lẹ́sà wá. Patronize my brother Awo Alata o. He sells Awo Alata, very crunchy and nice. Àwọn ọmọ òun sábà ń jẹ́ ni mi ṣe kí mi ò sábà ń rà. I would have been having it every time. Mo tiẹ̀ máa yí tó kù mo fẹ́ fi ṣèbẹ̀ ẹnu ẹnu mo fi ń ṣèbẹ̀. Okay, màá ṣe lálásèpọ̀ with the rest. Ẹ̀hẹ́n. Somebody said Shade Alesh is like a sister to Wasiu. Ah, ṣé wọ́n máa tún máa bára wọn sùn? Obìnrin pọ̀ lọ́wọ́ Wasiu jókòó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ kí ni mo tiẹ̀ ń sọ? There was a time they said he had a relationship with Pasuma's daughter. 1 hour 30 minutes. Tó bá ti pé 1 hour 30 minutes, àwa stop. Thank you, Bombay person. 1 hour mo fẹ́ lò tẹ́lẹ̀ àbí 45 minutes. Ẹ ti jẹ́ ń double ẹ̀ ẹ̀yin people yìí. So wọ́n kú competition o. Àdẹ̀ ní kẹ́ má ṣe o. But one thing I know is polygamy is not a joke. We can see how people are fighting on social media and polygamist apologies too. Almost every day venting, venting, venting. Àlàáfíà Táyọ̀. Thank you, Bombay. I will stop now. Àlàáfíà Táyọ̀. Honestly, me, I cannot. Oh, I cannot. Ah, I cannot. Oh, compete. Ilé orórogún. Mo yọ̀ǹda. Mo yọ̀ǹda o. Ah. Ká ní. No, you don't. African store ni mo fẹ́ lọ. It's African store I want to go. You know when it's 7 o'clock, they will not cut meat for you again. Their meat section will close. Thank you, Ibrahim. You said thank you for brightening their days. Anyway, how about the actress who has a child for him? Bisola. Bisola lóyún fún ni, kò fẹ́ Bisola. He didn't marry Bisola. Bisola lóyún fún ni. Bisola lóyún fún ni. Bisola lóyún fún ni, kò fẹ́ Bisola. And I'm not sure he's even relating with the lady. Ẹni bá lọ fọlórin tẹ́lẹ̀ should expect anything. Or it's just like any woman that goes to marry a man that is already married. Honestly, if you are not ready for it, don't just go into it. It's not easy. You go to marry a man. You imagine us women, the way we even relate, the way we feel, ordinary girlfriend alone. So if the man should marry another wife, of course, you come to reality that you are now to adjust and all that. Like I always say, I always tell women, if you find yourself there, your children are still young. I'm not saying leave at any time. Adjust. That's all you need to do. It's not easy, but honestly, it is better than being single. I will tell you that. It is better than being single. Except you are really getting to a certain age in life and you will say, "No, I don't think I need this headache." And that's why you find that most women, it is when they get older, they leave the men. And they will be like they don't want to continue. If you see any woman who stays put, like Okoya's wife, first wife, the woman is staying put because of her husband's, her children's inheritance. The women that will stay put with a man are men, are women who knows that the man is fully loaded and there's something to gain in case the man should go. That is why you will see any woman stay. Take it or leave it.
You can fight the truth, but that is just the truth. And that is why you find the kind of Ìyàwó Okoya, the first wife, she has not gone. She's there, despite everything. At a point, a lot of people were even asking questions. Is she still in man's life? She's still very much in the background. She's just respecting herself. Because she knows that if she leaves, her children's inheritance will finish. They will not be able to, they might not be able to. Ìyá yìí ò fẹ́ kó ń gbé nǹkan gbẹ̀yìn òun tó bá lọ. And Shade should take control of everything. Ìjà yẹn á pọ̀. So the woman stay jẹ́jẹ́. Ibi tí wọ́n bá ní kó jókòó sí ló ń jókòó sí. During his birthday, we saw her. She was not happy. Ìgbà tán ní kó wá gé cake náà, ẹni tó ṣojú bá kan pé mo ti gba kádàrà. That is it. Despite how old the man is, ó ti gba kádàrà. She has to stay there so she can take her inheritance, her children's inheritance, because she was there with the man. She started with the man from nothing. It will be foolish of her to go. It will be stupid of her to go. So I commend her. In fact, I give her kudos for staying true. And I can imagine what she will have seen. Maybe so you go and spend some time with her children, come back again. Bàbá, bàbá wa, ṣé wà o? Bàbá, ṣára yín wà okay o? Ṣé wà okay o? Of course, somebody is in charge already. Our own is just to say, báwo dẹ̀ ni bàbá wa? Ṣára yín wà okay? Ṣé ti jẹun? Ṣé kinní kan? Ṣé kí lẹ ní kí n bá yín ṣe? Kí lẹ fẹ́ kí n bá yín ṣe? Ó yá respect ara ẹ̀. Because if she doesn't expect herself, Agbọ́mọ Nendi, that's a lie. I followed that story. That's a lie. She didn't come with the consent of the wife. It was Okoya's sister that brought Shade for them. That's a lie. She has no choice. Saying a woman accepted with her consent, she had no choice. When a woman doesn't have choice, she is respecting herself. She has no choice. Not with her consent. She has no choice. She's not olden days women, àwọn village women tó máa lọ mú ìyàwó wá fọ́kọ wọn. No, she wasn't that kind of woman. She was one of the happening women of those days. I followed that story that time. Òun kò gbà, kò fi kò ní choice ni. There are situations you don't have any choice, and Okoya story is a case you don't have any story, any choice. Do you know that man's estate? You know how much that man has? You know how much that man is worth? Ah. If it is for that, let her stay there. Like Regina Daniels too, àbí kí lorúkọ girl yẹn. I will never bear. Agbowo, I'm not saying you are telling lies. Maybe the story, what you were told, do you know them one on one? Because I was following that story that time. It was coming out seriously on City People. Do you know them one on one? Like Regina Daniels now, I will not blame her for staying there. I won't blame her for staying where she is. Even though bójú ọmọ kékeré, èmi ò lè ṣerú ẹ̀ fọmọ tèmi o, Ọlọ́run ò ní jẹ́. I will not ask my young children to go and marry ẹgbẹ́ bàbá ẹ̀ torí owó mutaka ìdànù. Me, I will never do that. But she has already found herself there. She has given birth to the man. She has given birth for the man. You now want her to leave. To go where? To go and marry who? To go and do what outside? So such people, let them stay there. Let them do what? Stay there. You know the people where they pity more, pity for? Na people wey go say, wey go marry man wey no get shishi. No tata, no nyanya. He come marry, he marry two wives, he marry three wives. All of na come begin born. Na those ones I dey pity for. Na those ones I dey look say na no okay. You marry man wey be say to give you food money na fight. Him head no correct, he go carry another woman. You as the first wife, oh, lọ tẹpá mọ́ṣẹ́. Oyè fi pé ọkọ wa, ọkọ wa, you are only deceiving yourself. At that stage, ọmọ ẹ lọkọ ẹ kò lọ wáṣẹ́ kún aṣẹ́ apá ẹ. If you are the second wife, the same thing, lọ wáṣẹ́ kúnṣẹ́ apá yín. Third wife, go and kúnṣẹ́ kúnṣẹ́ apá. The only thing that the man is for you is oko pọ́nrán. Outside that pọ́nrán is nothing.
He can't even pay bills, or he's paying bills, you are still have to pay bills. Ọkùnrin tó bá fẹ́ fẹ́yàwó púpọ̀, kó ní ẹ̀mí àti tọ́jú wọn àtọmọ. I'll see you guys. We go dey see as the thing dey unfold. Titilayo Kayode, she accepted because she has no choice. That is it. These people dey settle women. Yes now. Á fi nǹkan bẹ̀, she will beg him. So if you say she accepted, she was coerced to accept. Probably they gave her some estates and say, "Mama, ẹ gba estate yìí, ẹ jẹ́ kí n fẹ́ yàwó yìí kó tọ́jú mi." But a man that does not have tata na yanyan, he can't say, "I want to marry another wife." You will now be happy. Women no dey happy where there is no money. A lot of women no dey happy when you don't have enough. Don't deceive yourself. Men, no let them deceive you. A lot of women are not happy when you don't have enough to take care. If they have to still be contributing and you have another wife, they are not happy with you. They are not happy with you. By style by style. Number one, they will not see you on time for kerewa. Now when it is their turn, they will see you. Such women will look for alternative and you will not know. Portable ńkọ́? Ẹgbẹ́ ẹlẹ́yẹlé ń tọ̀. The Portable you are talking about, league wo ni tó Portable fẹ́? We saw the people Portable marry now. Those are people Portable is higher than. Ṣé bóun ló ń fún wọn lówó? Okay, why did this girl want to go back to Portable? Dami, Dami. Kí ni Dami gbàgbé sílé Portable tó fẹ́ padà lọ? The way Portable embarrassed her, if not for money. Owó ni now. Owó ló fẹ́ mú padà lọ síbẹ̀. Kì í ṣe nǹkan míì. If many of them have choice, they will look for another alternative. And that is why some of them, tó bá dé stage kan, they end up leaving the man. Especially if the man has finished taking care of their children. Tó rí pé kò sí bùkátà fáwọn mọ́. Except the man has a lot of money, that is when they will not go. But if the man does not have money, he's hustling $16 per hour, or getting about 300,000 for salary or 200,000 for salary. Ó wá kóyàwó jọ, ó lọ níyàwó méjì or mẹ́ta, á wá ní pé òun kóyàwó. After that man don spend all his life to take care of children finish, eh? Where the woman go stay, he don take care of those children finish. When they see say those children don dey okay, na that time they go begin find fault with the man. And as at that time, that man cannot do much anymore. As at that time, even financially, that man's financial power has gone down. Because for everybody, it will get to a stage, your financial means will reduce. So as at that time, once they see the man cannot do much and their children are okay, that is when some women will remember to start telling their children story. Ah, ọjọ́ kan báyìí, your baba, I'm not happy in this house o. I can't continue to stay in this house. Your father is ṣèbó níyàwó kékeré, let him go and stay with ìyàwó kékeré. And before you know it, thank you, area girl. Before you know it, the woman, the children's woman, mọ daddy, mommy ní inú àwọn ò dùn, a fẹ́ gbalé fún wọn. And they will go and collect house for the woman. As at that time, the woman sef no need pọ́nrán again. E no even concern, pọ́nrán no even concern her. All she wants to do is to live long in peace and enjoy the fruit of her labor over her children. That is what she's concerned about at that time. She's no more interested in kerewa anymore. Because it will get to a stage, a woman will not bother about kerewa. All she will be bothered about is doing omugo. Ah, ọmọ mi tún ti bímọ. That joy will supersede kerewa. That joy will supersede a man tẹ́tijọ́ ní issue tẹ́lẹ̀ tó manage. Except you are the only one. Kò sí obìnrin tó fẹ́ pé méjì, ẹ yé tanra yín. Don't let any man, woman deceive you. Ẹ̀yin ọkùnrin, mi ní kẹ́ má ní kóyàwó púpọ̀ o, but don't let any woman deceive you pé káwọn pọ̀ kò ṣe nǹkan kan. It's a lie. They wait for payback time. They wait for the time they will start remembering. There was a time I asked him, he doesn't want to come. Ìyàwó yẹn ló lọ jókòó tì. Ìyàwó yẹn, that is when they remember a lot of things. Ta ló sọ pé Okoya still? Which Okoya is FK? That baba that you look, that Okoya that you are seeing, look like somebody that can still do kerewa. Uh-huh. That Okoya that you are seeing, that Okoya that cannot even stand well anymore, That Okoya that they have to hold his hand when he's walking, ìyẹn á ṣe kéré wà. Àfi tí Ṣadé gan bá fẹ́ gbókòó àgbàlagbà. Ṣadé sef will not allow her, he will not allow that baba to do kerewa anymore. Láíláí, látọdún wo? Látọdún wo? Láti ọdún wo? Bàbá yẹn ju ẹni tó lè ṣe nǹkan kan mọ́. Ẹ wo, Adédìtì, how are you, my sister? Why wo jẹ́ máa lọ? I will see you guys later. See you tomorrow. Kẹ́ni wonderful evening. So snow máa wà, mí ṣiṣẹ́ lọ́la, so I will do show, two shows tomorrow. Ẹ máa ń deceive ara yín. Just reason. Look, the world is revolving. In those days when our parents were marrying many wives, remember, most of these women are not that they are not that educated. Remember, most of these women, they were even given to the man free of charge from one family. Five, five marry our Taloni will be fingering. So Valerie say Baba will be fingering. Baba tọwọ́ wọn ti ń gbọ̀n. Valerie, ṣe fẹ́ ká fà á já ni? Baba wey him hand don dey shake, he go do, he go finger. You people are not nice. How can you say that Baba can still finger? That Okoya wey you see, e resemble person wey go still finger. Ṣadé gan ò ní gbára ẹlẹ́kan finger òun. Where as Baba dey, Baba is to eat, take his medication. Baba, aṣọ yín leléyìí. In fact, his clothes, they have to tell him how to wear the clothes as he is. Haven't you seen Baba outside where they are helping him to clean his mouth? Tí bàbá ò mọ̀ pé tó ń jábọ́. Nǹkan tó ń pè lágbà nìyẹn, gbogbo wa la máa dàgbà, la máa dògbò. Ellen Fásuyì, kí ni mo ṣe? Ee, mo ń jáhùn. What did I do? Gbogbo wa la máa dàgbà, la máa dògbò. Ah, bàbá ti wà ní stage tó jẹ́ wípé kán jẹun kán sùn lókun. Is a stage in life. All Baba needs to do is to eat and sleep. When Baba wake up, Baba, ẹ wá lọ wẹ̀. Baba man say he doesn't want to bathe for 2-3 days. Kò sí nǹkan tí anybody máa ṣe. He might decide he doesn't want to brush his teeth. Ṣé irú bàbá yẹn ló máa wá finger? Pákéjì ló bá dé. Ẹ má yẹ káwọn ọkùnrin bínú sí wa, ẹ̀yin obìnrin tí ń wá wàhálà o. Do you know Àjọkẹ́ Ọkọya? Which one? Èmi ò rántí orúkọ gbogbo wọn. How can you say Baba can finger somebody? Baba can never finger. Baba cannot do anything anymore. Baba na to eat. Even his feet. Ẹ má jà, ẹ má jà, àgbàlagbà, ọ̀rọ̀ àgbàlagbà là ń sà wá náà fẹ́ dàgbà, fẹ́ dògbò. Ah. Wọ́n á máa wọṣọ fún bàbá ní bó ṣe wà yẹn. Diaper gan lè wà níbẹ̀ bó ṣe lórí ọ̀rọ̀ adult diaper. Ó lè ti wọlé. But Shade is doing a great job. Adult diaper gan máa wà níbẹ̀. Eh? Is he dey do wetin? E dey handle plate. Which plate? Ẹ wo, ó dàárọ̀ jèrè. I will see you guys tomorrow. Ẹ ní jẹ́ ẹ lọ. Good night. Good night, guys. Bye. Ẹ ní jẹ́ ẹ lọ. Ọ̀rọ̀ kọ́ya tẹ dá sọ̀rọ̀ yóò ṣàrẹ̀. Ó dàárọ̀. Don't mind them. Wọ́n fi bàbá oníbàbá ṣe yẹ̀yẹ́ ni. Èmi ò fàgbàlagbà ṣe yẹ̀yẹ́ o. Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa ré. Torí mo fẹ́ dàgbà, mo fẹ́ dògbò. Èmi ò sọ̀rọ̀ bàbá oníbàbá mo dàárọ̀.